Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko, ọ̀dẹ̀ ọ̀dà bí. A ti jí láàárọ̀ yìí, a jáde, àní jáde lékú lọ́wọ́, àní jáde lárùn lọ́wọ́. Ohun tá a jẹ là ń wá lọ, Ọlọ́run má jẹ́ á pàdé ohun tí ó jẹ wá, àmín. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká fẹnu mẹ́nu, ẹ jẹ́ á fètè métè ká sẹnu kẹ́mú. Orúkọ mi ni Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ jẹ́ á kọ́ra wa ní sáyẹ́ǹsì àwọn bàbá wa. Ẹ jòkó, kì í ṣe pé ẹ mọ̀ ọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ gbìyànjú ẹ sẹnu kẹ́mú kẹ́ ẹ bá lè lékún ní mímọ̀. Kéèbó tó gbé tiwọn dé, àwọn bàbá wa náà ni wọ́n fi ń ṣàgbéjì ara. Àwọn àrùn òkú àtọ̀sí, àwọn àrùn tójú ò lè rí tí ń bẹnu ara, tí máa bá ọkùnrin jà, tí máa bá obìnrin jà, lẹ́ni tí bá ti ń ṣe yùnkínyùnkín, ó ti yé yín. Èmi lẹ tún ní máa rojọ́, ìní rojọ́, òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Tí àwọn àrùn yìí bá mú obìnrin, kì í tètè jẹ́ ó fẹ́ra kù. Tó bá mú ọkùnrin, kì í jẹ́ kọ́kùnrin ó lè ṣe yùnkínyùnkín dáadáa. Bátìrì rẹ̀ ò ní ṣáàjì dáadáa. Yìí máa ń mú nǹkan ọmọkùnrin kó má ju tóńdó báyìí lọ. Kò ní jẹ́ èèyàn gbẹ́ odò kéèyàn kan jẹmọjá. Ohun tó bá mú ọkùnrin tí ò lè gbẹ́dò kankan yemọjá, obìnrin ó máa gbé ṣépè ni. Èmi là ń bi, ẹ fẹ́ kí n sọ fún yín, ó ti yé yín náà, ó ti yé yín. Wọ́n á máa pàrùn kan ní staphylococcus. Àwọn àtọ̀sí ẹ̀gbẹ́ ara wọn ni. Wọ́n á máa pè kan ní syphilis. Àwọn kan sì ń jẹ́ gonorrhea. Awogba àrùn ní bọ́ọ̀bì kò métí ẹ wá. Tábà kan bẹ àwọn bàbá wa ń pè ní tábà àjúkù. Tábà àjúkù. Tó bá débi wọ́n ti ń ta àwòrán lẹ́yìn náà ń wò yìí. Ó rí bí ìgbà bá fòkùn di nǹkan báyìí ni. Bó ṣe rí náà nìyẹn. Àwòrán rẹ̀ ló ń wò yìí. Egbò igi ìpẹta tútù. Kànbílálà. Kànbílálà yìí ẹ ti lọ lọ́múlọ́mú. Tẹ bá ti lọ lọ́múlọ́mú, ẹ wá wo abára ẹ̀gúsí. Ẹ lè wá mẹ́rin, ẹ lè wá mẹ́ta. Ẹ gé, ẹ gé, ẹ gé, ẹ gé. Omi eérú, omi eérú. Tó o bá mọ bí wọ́n ti somi eérú, lọ wá ìkòkò. Ìkòkò tó o bá wá yìí, èèyàn bu eérú sí, yọ pọ̀, èèyàn wá bu omi sí. Àwọn tí wọ́n ń ṣe òkúsù aró, wọn a máa tà á. Àwọn tí ń ṣọṣẹ, wọn a máa ń bẹ lọ́dọ̀ wọn. Omi eérú yìí, omi tí wọ́n fi rẹ eérú, yó máa kán, yó máa kán, yó máa kán. Àwọn ìyá wa máa gbà á jọ. Ìwọ náà lè ṣe é. Omi eérú yìí ó wá wà yọ pọ̀. Omi eérú yìí ló fi sè é, ó fi ṣe àgbo yìí. Á jàgbàjàgbà o, Ògúndé. Ògúndé máa ta á sára. Mímu là á máa mú. Gbogbo òkú àtọ̀sí tí ò jẹ́ kí nẹ́tíwọ́ọ̀kì rẹ̀ ó jù báyìí lọ. Ó ti rí, ó rí. Tá a máa kígbe ẹ̀yìn ń ro mí. Ẹ̀hún tí a mọ̀ bẹ́yìn ti ṣe yóò clear rẹ̀. Àgbà plumber ni yóò clear gbogbo ibi ìdọ̀tí yẹn wà. Ó lè máa ṣeré yùnkínyùnkín dáadáa. Ẹ̀yin obìnrin tí nǹkan oṣù yín ò wá déédéé, ó dáa fún o. Ẹ̀yin tó jẹ́ pé tẹ bá fẹ́ ṣe nǹkan oṣù, inú máa ń run yín, àrùn pa ni, lọ́ lò. Ọ̀gbọ́, ìwọ tí nǹkan oṣù rẹ ti ń dúdú, lọ́ lò. Ó yin Ọlọ́run lógo. Àbí ìwọ tó kátọ̀ sí eléro, àtọ̀sí onípin, tàbí kálátọ̀ sí oníkun, tàbátọ̀ sí ẹlẹ́jẹ̀ Táwọn pé àwọn bàbá wa tún pè ní àtọ̀sí alájá, lọ́ọ́ lò ó, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹni tẹ́sìn rẹ̀ bá faramọ́ kó mu ẹmu, o lè fi omi ẹmu kó fi sè é, ẹmu gidi, ògùrọ̀ kọ́ o, kó fi sè é. Tọ́ ọ bá mọ omi eérú, ẹ̀ ń gbọ́, kó fi sè é. Tọ́ ọ bá rí ẹmu, máa gbọ́ o, tọ́ ọ bá ti rí ẹmu, lọ́ọ́ lomi dùn. Àwọn ẹlòmíà pè ní omi dúndùn, omi tí wọ́n fi rẹ o, tí wọ́n fi ṣẹ́ ògì. Sọmọ pé tí ògì bá wà nílẹ̀ tán, omi tí wà lórí ògì, bá àwọn ìyá rẹ̀ bá ọba mọ ohun tí wọ́n ń pè lómi dùn, omi dùn tó kan bómúbómú dáadáa, fi sè é kó máa gba sára mọ́ láàyè wa o. Omi orí eérú ó de ní. Tọ́ ọ bá mú omi orí eérú, lo ẹmu funfun. Tọ́ ọ bá rí ẹmu funfun, lọ́ọ́ lo omi dùn, ẹ máa gba sára. O lè lò ó lẹ́ẹ̀mejì lójúmọ́, àárọ̀, alẹ́. Bó sì wọ́ lè lò ó lẹ́ẹ̀mẹ́ta, ó dáa gan ni. Kódà ìwọ tó bá ní diabẹ́tíìsì, ó dáa fún ọ, máa lò ó. Yin Ọlọ́run lógo, ó dáa púpọ̀. Ọmọdé ń lò, àgbà ń lò. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Mú nọ́mbà yìí ó mú ọ́dọ̀. Tó bá ti pe nọ́mbà méjèèjì tí ń fẹ́ lẹ̀ yìí, tí ó bá ti lọ, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà bí mo ṣe ń bọ̀ sọ̀rọ̀ yìí. Orílẹ̀‐èdè Benin ni mo wà, mo sì ń lo Abidjan. Ó lè jẹ́ gbà mí ìtẹ́yìn ó tó owó tó wà yìí, ó lè ti pẹ́ o. Ní oṣù karùn-ún tá a fẹ́ wọ ní oṣù kẹfà, òun ni mò ń ṣe ètò yìí. Ọ̀gbọ́ ọwọ́ àmú nọ́mbà yìí ó mú ọ́dọ̀: +2348032983298, +2348032983298. Ó dé ní. Nọ́mbà kejì, +2348133155111. Ọ̀gbọ́n lẹ́ẹ̀kan sí, +2348133155111. Nọ́mbà méjèèjì yìí òun ni WhatsApp mi. Mo ti cancel àwọn WhatsApp àwọn yòókù. Ibẹ̀ ni kó o ti bá mi sọ̀rọ̀. Tó bá ti pè mí direct tí ò lọ, bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ̀ ń dán lóhùn. Ṣùgbọ́n kó rí pé ìbéèrè tó béèrè kó mú làákàyè lọ́wọ́. Jẹun fún ọ ní nọ́mbà abẹ̀nẹ̀: +22954651928, +22954651928. Gbà kan sí, +22954651929, +22954651929. Nọ́mbà orílẹ̀-èdè Abidjan, ẹ máa bá a pàdé nínú YouTube. Ẹ pàdé mi ní Sódèsì Makasi Àbọ̀bọ̀ lágbára Ọlọ́run. Ó bẹ̀rẹ̀ látijọ́ Sunday tá a kọjú dà yìí. Ẹ bá mi pàdé ní Sódèsì Makasi Àbọ̀bọ̀. Tùràrí lọ́fẹ́ ni, iṣẹ́ àtúndè lọ́fẹ́ ni, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tá a ti kàkàkà lóríṣiríṣi lórí YouTube, ẹ bá ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lẹ̀. Ẹ wá bá mi, ẹ wá bá mi. Ọṣẹ àtúndè bẹ̀rẹ̀ látòrí fẹ́mi, 20,000 níjẹ́bẹ́. Nǹkan tí wọ́n ní àwa náà kọ́ ò, 20,000 ni. Ìwọ tó fẹ́ máa béèrè fún gbogbo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn àbí èyí tá a ti fi lẹ̀, a ní yàrá àṣírí tá à ń pè ní private group. Ọláǹfààní àti wọbẹ̀, ṣùgbọ́n owó tó fi wọbẹ̀ ní 10,000, 5,000 ní tẹ́lẹ̀, ó ti di 10,000. Ọ̀gbọ́ Yorùbá ní wọ́n tí wọ́n ti kọ́lé yín bí yín ọ̀bá ju méjì lọ́kọ́ sáà ti gẹ́ran. Àfẹ́ èrò púpọ̀, ìwọ̀nba tóró náà ti tó káfí lè tètè máa dára lóhùn. Ẹ gbọ́ mi yé? Ó sì fẹ́ béèrè nípa ìrìn àjò rẹ ní ọ̀sánwó. Ọ̀gbọ́n mi, ṣùgbọ́n o má béèrè ògùn owó o, iṣẹ́ ọwọ́ rẹ òun lògùn owó rẹ. Má béèrè àgádágodo o, èmi èyí ṣàgádágodo fún yẹn o. Má béèrè ògùn àfọ̀ṣẹ. Tíwà rẹ bá ti da tó ń sòótọ́, kò ní ìdí kan fàfọ̀ṣẹ wèrè kan bánú. Ọ̀rọ̀ tó o bá ń ṣe yọ́ máa dàṣẹ. Tó o bá ti jálábòsí, bọ́ bá ń sọ̀rọ̀ kò ní í ṣe. Bọ́ la àfọ̀ṣẹ gan fúnra ẹ ló fi ṣe pèlè rẹ, ó ní mọ̀gbà tó fi ṣe pèlè àwọn ọmọ rẹ. Tó o bá ti ń sọ òtítọ́, Ọ̀rọ̀ tó o bá ń sọ àṣẹ ọmọ àgùn. Yorùbá ní òtítọ́ ọnú ó tú ẹrù ìkà palẹ̀. Tó bá jẹ́ni tí máa sọ̀yàn nù, ìwọ náà máa pàdé ẹni tí ó máa sọ ẹ́ nù. Tó bá jẹ́ni tí máa fúnyàn lóúnjẹ jẹ, ìwọ náà máa rí jẹ, àwọn ọmọ rẹ̀ ó máa rí jẹ. Tó bá ti jẹ́ni tí máa dààmú ẹ̀dá, Ọlọ́run yàn alágbàkó tiẹ̀ náà tí ó máa dọ̀ láàmú. Tó èmi ọmọ yín náà ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Bí ètò yìí bá dọ́dọ̀ yín, ẹ má dé mọ́lé, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Elédùmarè yóò pín ire ayọ̀ wọnú ilé yín, gbogbo ẹni tí ń wò mí. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.